Ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindè ló mà ti fẹ́ pín ìlú Ìbàdàn sí méjì báyìí o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú àṣálẹ́, ẹ kú déédéé àkókò yìí níbi gbogbo tẹ̀tí náǹfààní láti máa wo ìkànnì Olómi Ọgbọ́n TV. Ẹ má gbàgbé, ẹ bá wa pín, ẹ share rẹ̀, ẹ jẹ́ ó délé, ẹ jẹ́ ó dóko. Àwọn Yorùbá ló bọ̀ lọ́ní tá a bá ta ní ṣe làátọ́, bá ò bá tọ́ ta ta, ó ṣeé ṣe bẹ́ẹ̀ kó dẹ̀rùn ní dèmọ́ à lọ́wọ́, kó bá máa dẹ̀rùn ní dèmọ́ wà lọ́wọ́, òun náà la ṣe ní ká tọ́ o. Nítorí ọ̀rọ̀ yìí ló ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa dá yánpọnyánrin sílẹ̀ láàrin àwọn ọmọ ìlú Ìbàdàn fúnra ara wọn ló mà ti kúrò lọ́rọ̀ Oríyọmí Hamzat, Naomi àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Kó tó di àkókò yìí, òun ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ àwọn ọmọ ìlú Ìbàdàn ni wọ́n ti ń lùlù máa ṣe nìṣó, máa jó nìṣó, máa báṣẹ̀ rẹ lọ, digbí báyìí la wà lẹ́yìn rẹ̀. Ìyẹn sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé pẹ̀lú gudugudu méje àti yàyà mẹ́fà eléyìí tó ń ṣe nílùú Ìbàdàn àti nípínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Bí àwọn ọmọ ìlú Ìbàdàn bí wọ́n ṣe nífẹ̀ẹ́ gómìnà ìpínlẹ̀ wọn dáradára, tí gómìnà wọn tó sì wà lára àwọn gómìnà eléyìí tó dára jù, tó ń ṣiṣẹ́ jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ sì rèé, iṣẹ́ ìwádìí fi hàn gbangba gbangba wípé ìbáṣepọ̀ tó dánmọ́rán kó tó di àkókò yìí ló wà láàrin Alhaji Oríyọmí Hamzat o àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Nítorí lára àwọn tó polongo fún gómìnà Ṣèyí Mákindé nígbà tí wọ́n máa gorí àlééfà, òun náà ni Alhaji Oríyọmí Hamzat ni wọ́n jẹ́ o. Àwọn aráàlú Ìbàdàn wọ́n nífẹ̀ẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ dáadáa. Ẹ̀já ṣèyẹn ní ẹni o ṣẹ̀rí Alhaji Oríyọmí Hamzat. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ ìlú Ìbàdàn ni wọ́n máa fẹ́ràn rẹ̀ o, nítorí pé wọ́n rí i gẹ́gẹ́ bí ẹni tí ń jà fẹ́tọ́ ọmọnìyàn, tó fẹ́ràn aráàlú, tó fẹ́ràn mẹ̀kúnnù, tó sì fẹ́ràn òdodo ní ìlú Ìbàdàn, tí máa ń tú àṣírí àwọn amòòkùnṣìkà débi wípé àwọn alọ́kólóhùn kígbe wọ́n bẹ̀rù Alhaji Oríyọmí Hamzat. Bí ó bá wà lórí afẹ́fẹ́ báyìí, ogunlọ́gọ̀ àwọn aráàlú Ìbàdàn ni wọ́n máa ti ń jókòó ti àpótí rédíò wọn o, tí wọ́n nífẹ̀ẹ́ ìkànnì rẹ̀, ìyún Àgídìgbò rédíò station, tí wọ́n máa ń gbọ́, kódà tí wọ́n máa ń dá láṣà wípé máa fẹjọ́ ẹ̀sùn Oríyọmí Hamzat wà lọ́kọ́mọ Nàìjíríà kalẹ̀ wàá gbẹnu sí àṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè àti ìyanilẹ́nu ló wá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nígbà tí làásìgbò ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní oṣù kejìlá, yẹn December ọdún 2024 tó ṣẹlẹ̀, tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó sún tì ń tẹnumọ́ wípé sẹ́ẹ̀ àwọn tádéwà bàjẹ́ yìí tó símọ́ lórí wọ́n gbọ́dọ̀ fojú ba ilé ẹjọ́, torí Yomi Hamzat tó sì wà níbẹ̀. Àwọn kan ti ń sọ jáde wípé nítorí Oríyọmí Hamzat ni wọ́n ṣe ń fìyà jẹ àwọn méjì tó kù. Àwọn kan sì ń sọ wípé nítorí olórí Naomi ni wọ́n ṣe ń fìyà jẹ Oríyọmí Hamzat. Àwọn kan sọ wípé ìjà ń bẹ láàrin gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Oríyọmí Hamzat. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ọ̀rọ̀ màrẹ́ o. Àwọn ọmọ ìlú Ìbàdàn kan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fẹ̀hónú hàn, bẹ́ẹ̀ sì rèé ni wọ́n ń fapá jánu pé sẹ́ẹ̀ Alhaji Oríyọmí Hamzat yìí ló jẹ́ olùgbàlà wọn ní ìlú Ìbàdàn, wípé kí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé kó ṣẹ́wọ́ lẹ́yìn rẹ̀, kó jáwọ́, kó sì jù ú lẹ̀ kí wọ́n lè tú sílẹ̀ nínú àhámọ́ eléyìí tó wà. Nítorí inú àhámọ́ tó wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé ló jẹ́ kó ti ṣe ìtúsílẹ̀ wọn, kó ti gbà wọ́n lọ́wọ́ àwọn amòòkùnṣìkà, ṣùgbọ́n tí wọ́n fún láǹfààní láti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó rí Yomi Hamzat tóun náà tó ti fi ọwọ́ kan ìgbé ayé wọn síbì kan tàbí ìkejì ni wọ́n ń fẹkún sẹ́nu, kódà ni wọ́n sọ pé olórí àwọn òun náà ni wọ́n ti mọ́ àtìmọ́lé yìí. Bẹ́ẹ̀ sì rèé, àwọn kan náà sì rèé o tí wọ́n nífẹ̀ẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ dáadáa, làwọn náà tún tò sẹ́yìn gómìnà Ṣèyí Mákindé wípé A kì í bá ní sùn ká fa ní tán yá. A nítorí wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ó súnmọ́ Oríyọmí Hamzat dáadáa kó má lè ṣe bó ti tó àti bó ti yẹ. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, máa báṣẹ́ tiẹ̀ lọ, àwa ń tẹ̀lé, àwa pẹ̀lú ẹ dáadáa. Báwo làwọn ọmọ kéékèèké tí ò lẹ́sẹ̀ lọ́rùn tí wọ́n tó 35 tí wọ́n sì gbẹ́mìí mì látàrí àgbékalẹ̀ ètò kan tí wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀, táwọn tí wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀ wọ́n á sì lọ bẹ́ẹ̀, wọ́n sì máa yan fanda láàrin ìlú, táwọn òbí yẹn tí wọ́n sì máa wà nínú ìpayín kèké. Tá ò bá gbàgbé, oore mà ní Naomi yẹn, olórí Naomi ló mà fẹ́ ṣe àwọn aráàlú Ìbàdàn. Ṣáà sì ti rántí wípé kábíyèsí, ìyẹn kábíyèsí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní kábíyèsí náà ṣàlàyé wípé kì í ṣe ìgbà àkọ́kọ́ o tí olórí tó máa máa ṣerú eléyìí. Kódà nígbà tó wà láàfin, ó máa ń nífẹ̀ẹ́ láti máa pe àwọn ọmọ kéékèèké jọ láti lè dùn wọ́n nínú lọ́wọ́ ìparí ọdún o. Àwa mọ bẹ́lẹ̀ yìí bó ṣe wádìí o. Nígbà tí Alhaji Oríyọmí Hamzat ṣàlàyé lọ́jọ́ kìíní àná ló sọ wípé àwọn ará Ìbàdàn ẹni ń wá fà ń wófò lọ́rọ̀ wọn. Láti bí nǹkan bí aago 5 fẹ̀rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wọn ti kúnbẹ̀ ní ṣíbáṣíbá o, tí wọ́n sì ti wà níbi ìpín oúnjẹ ọ̀hún. Kí ilẹ̀ ó tó mọ́, àwọn èèyàn ti kọjá iye tí wọ́n ń retí níbẹ̀ débi wípé ó kọjá agbára àwọn tí wọ́n sọ pé kí wọ́n ṣàmójútó rẹ̀, débi wípé Oríyọmí Hamzat fúnra rẹ̀ òun náà bọ́ bẹ̀ láti ṣàmójútó rẹ̀. Ẹ wá rí i báyìí, ọ̀rọ̀ inú Bíbélì, èmi ní ti Paul, èmi ní tàpólò, òun ló ti ń wá fẹ́ dá yánpọnyánrin sílẹ̀ nílùú Ìbàdàn. Àwọn kan tí ń fẹ̀hónú hàn fapá jánu pẹ̀rẹ̀ sí ní kùn sétí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé olùgbàlà wa mà ní Alhaji Oríyọmí Hamzat ilé tó mú o kò tó sílẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn kan sì tò lẹ́yìn Ṣèyí Mákindé. Ẹ fi èròǹgbà yín náà ṣọwọ́ sábẹ́ comment section, ojú òwòye tẹ́yìn náà fi wo ọ̀rọ̀ ọ̀hún náà ká lè jọ jíròrò rẹ̀.